Ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní nǹkan bí oṣù 2 sẹ́yìn lọ̀rọ̀ kan gbòde kan wípé wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba, pé wọ́n fẹ́ lé ààrẹ Tinubu, pé wọ́n fẹ́ lé wọn kúrò lórí ìjọba. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ẹ máa bá mi share fídíò yìí, ẹ jẹ́ kí fídíò yìí bọ́ sí gbòòrò ayé dáadáa o. Àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé iṣẹ́ ìwádìí lé lọ́wọ́ lórí àwọn ọmọ ogun 16 yẹn, 16 tí wọ́n mú wípé wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba, tẹ́ ẹ̀ bá gbàgbé, Major General ń bẹnu wọn. Kódà wọ́n ní ex governor kan tó ti ṣe gómìnà rí lù yìí àdébẹ̀ náà, wípé òun náà jẹ́ kanú àwọn tó jẹ́ pé ó ń fowó ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin èèyàn, wọ́n ti submit investigation, ṣùgbọ́n ẹni tó súnmọ́ ní tó ṣẹlẹ̀ ó ṣàlàyé, ó ní wọ́n fẹ́ lé ààrẹ ní tòótọ́ ni o, wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba ni o. Ọ̀rọ̀ àwọn ọmọ ológun tá à ń sọ lọ yìí, iléeṣẹ́ ológun gan ti wá sọ̀rọ̀ gangan fúnra wọn báyìí, tí wọ́n ń confirm ẹ̀ wípé tòótọ́ ni wọ́n fẹ́ lé ààrẹ Tinubu, wọ́n fẹ́ lé kú ìjọba. Àwọn tí wọ́n ní kò rí bẹ́ẹ̀ in the first place ni wọ́n wá ń confirm ẹ̀ pé tòótọ́ ni wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba o. Defence headquarter ni ọ̀rọ̀ ti jáde o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn ọmọ ológun yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀gá ológun tó jẹ́ ọmọ Amẹ́ríkà ó sọ̀rọ̀ kan o. Ẹ máa rí i pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jẹyọ látijọ́ yìí pé Amẹ́ríkà fẹ́ fọgbọ́n wọlé sí wa lára ní deal tí wọ́n jọ ṣe pẹ̀lú Nàìjíríà ń sìn ó léwu o. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ. Àwọn kan dẹ̀ sọ pé ìgbésẹ̀ tó dáa ni. Ṣùgbọ́n ọ̀gá ológun Amẹ́ríkà kan sọ̀rọ̀, ó ní ẹ wá, ó láwọn ò kàn tí ẹ̀ ṣe tán láti kọ́ base sí any country kankan ní West Africa. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀rù tán ní wọ́n fẹ́ gbé base wá Nàìjíríà ní, wọ́n fẹ́ wá gbépo wa ní, wọ́n ní kò sí tó jọ mọ́ bẹ́ẹ̀, ẹgbẹ́nu dákẹ́. N táwọn kàn fẹ́ ṣe ni pé ó wu àwọn láti ran Nàìjíríà lọ́wọ́ ni, wípé opportunity, orí ọ̀fẹ́ táwọn fún Nàìjíríà yìí, ẹ̀ẹ̀kan nírú ẹ̀ máa ń wáyé o nílé ayé, pé opportunity ẹ̀ tó yẹ pé Nàìjíríà miss ẹ̀ ní kò bá dùn wọ́n, wípé target àwọn èmi ni gbogbo àwọn ISWAP yẹn, àwọn ICC, àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tí wọ́n ní connection pẹ̀lú ICC, pé gbogbo wọn làwọn fẹ́ destroy, pé n táwọn fẹ́ ṣe nìyẹn, kò sí n táwọn fẹ́ fi nǹkan kan ṣe Nàìjíríà. Ẹ̀yin èèyàn, mo máa yànnàná o. Kí lorúkọ ọ̀gá ológun tó sọ̀rọ̀? Àwọn akọ̀ròyìn wo ló bí lọ́rọ̀? Kódà ó sọ̀rọ̀ débi wípé èmi làwọn Burkina Faso bókàn tiẹ̀ jẹ́ wípé àwọn ìjọba ológun ló gbàjọba ń bẹ̀, àwọn sì ń share intelligent pẹ̀lú wọn, wípé àṣeyọrí tí wọ́n ń ṣe ní gbogbo bẹ̀rẹ̀ tí wọ́n ń pa àwọn terrorist tá à ń sọ yìí, wípé ó lọ́wọ́ àwọn nú. Ṣùgbọ́n mò ń bọ̀, n ó ṣàlàyé ẹ̀fẹ́ yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n bó la ń lọ lónìí, ẹ̀yin olólùfẹ́ wa, lórí ètò ọ̀rọ̀ tó ń lọ, ẹ bá mi share ètò yìí dáadáa o, torí tí mo kó wá nínú eléyìí ó kì ó kì dáadáa. Èní ní ọjọ́ 26, ìyẹn 26th of January 2026. Ẹ láì dènà pẹ̀lú gbogbo ẹ̀yin olólùfẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun fún àtìlẹ́yìn yín gbogbo ìgbà. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ yín. Now, láì dènà pẹ̀lú ẹja kan ló agbami ètò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bí oṣù bíi mélòó kan sẹ́yìn, ọ̀rọ̀ yẹn gbàlú kan wípé wọ́n mọ̀ fẹ́ dìtẹ̀ gbàjọba. Kódà mo rántí ìwé ìròyìn tí wọ́n kọ́ tú àṣírí yẹn ń gbà yẹn, Sahara Reporter ní àwọn èèyàn ní Sahara wo tó yẹ pé Sahara mọ́ ń parọ́. Ṣùgbọ́n gbà tó wá yá ní Premium Times làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní wú nǹkan jáde, ni wọ́n bá ń wú nǹkan jáde pé tòótọ́ ni o, wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba o. Kódà Premium Times ṣe débi wípé gbogbo àwọn ọmọ ológun tí ajé ìwà bàjẹ́ yìí tó sí mọ́ lórí, wọ́n dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, Major General tí ń bẹ́nu wọn, gbogbo ẹ̀ ni wọ́n dárúkọ. Ṣùgbọ́n iléeṣẹ́ àwọn ọmọ ológun gbà yẹn, wọ́n deny, wọ́n nírọ́ ni. Kódà presidency náà, àwọn náà deny, wọ́n nírọ́ ni. Ní tí wọ́n sà ń sọ ni wípé àwọn ọmọ ológun ọ̀hún wọ́n hùwà bàjẹ́ kan tí ò yẹ kí wọ́n hù ni, wọ́n sọ síta wípé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba ni. Ṣùgbọ́n níbi mo ti ń sọ̀rọ̀ yìí, ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́. Kódà àwọn ìwé ìròyìn tó ṣe é fọkàn tán lù yìí ni wọ́n gbé síta wípé iṣẹ́ ìwádìí tí wọ́n gbé lé DIA lọ́wọ́, ìyẹn Defence Intelligence Agency, ẹ̀ka kan nínú àwọn ẹ̀ka.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol.
Eléyìí ọṣẹ ìyọ́nú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ológun ni wípé àwọn tí wọ́n fẹ̀sùn kàn yìí pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba yìí, kí wọ́n ṣèwádìí wọn. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, gbogbo wọn ni wọ́n arrest. Láti ìgbà yẹn, wọn ò fi wọ́n lẹ̀. Kódà ní lọ́ọ́lọ́ yìí ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn para wọn ò yánú wọn pé àwọn ìyàwó wọn gan fẹ́ protest. Kẹ́ ẹ lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn tó lè dé. Now, wọ́n ti wá submit report wọn, investigation yìí tí wọ́n ṣe, wọ́n ní wọ́n ti submit ẹ̀ fún ààrẹ. Kódà ìwé ìròyìn tó gbé, ìwé ìròyìn àtòkí ọya North ni wọ́n ti ń ṣèwé ìròyìn yẹn, tí wọ́n mọ gbogbo bí nǹkan ṣe ń ṣẹlẹ̀. Wọ́n wá sọ, wọ́n ní ìkan nínú àwọn tó jábẹnu gan tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yẹn, pé wọ́n bá ìkan nínú àwọn journalist àwọn, wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ wá máa gbọ́ o, ẹ jẹ́ nǹkan kan díẹ̀ fún yín bí kó mọ́ dàbí pé à ń rò ó sọ. Ẹ bá ọ̀rọ̀ bá ń fi sí ẹ̀gbẹ́ káwọn èèyàn náà máa rí ń bẹ̀. Ẹ máa gbọ́ o. The military has submitted to President Bola Ahmed Tinubu the report of its investigation into what it tagged indiscipline and breach of service regulation. Ṣé àgbàgbé ńgbà yẹn, iléeṣẹ́ ológun wọn agree wípé coup ni. Likewise, presidency náà sọ wípé kì í ṣe coup. Ṣùgbọ́n ẹ gbọ́ nǹkan kan, màá kà nǹkan kan síwájú fún yín sìn díẹ̀ sí. Now, by its 16 detained officers whom reports had alleged were involved in a coup plot. Daily Trust. Now, credible security and presidency sources confirmed to our correspondent yesterday, ìyẹn ní àná tí í ṣe ọjọ́ 25, Sunday àná, ọjọ́ 25 ni wọ́n ní wọ́n confirm kìíní yẹn fáwọn, that the report was submitted to the president after over 2 months of thorough grilling and investigations carried out by the Defence Intelligence Agency. Now, kí ló wà ní ọ̀rọ̀ tá à ń sọ yìí? Whether they like it or not, wọ́n mọ̀ wípé àwọn kan fẹ́ dìtẹ̀ gbàjọba. Tẹ́ ẹ̀ bá gbàgbé, independent celebration tí wọ́n fẹ́ ṣe ń gbà yẹn, wọ́n cancel ẹ̀. Kí ló fà á? Gbogbo ìwé ìròyìn wọ́n report ẹ̀, wọ́n ní one of the reasons tí wọ́n fẹ́ cancel independent celebration yẹn nìyẹn. Now, ibẹ̀ yẹn gangan wá kọ́ ni mò ń lọ. Ẹ wá máa gbọ́ o. Source tó wá sọ fún wọn wá sọ, the defence headquarters and the presidency had at that time denying that there was no coup attempt, despite widespread report linking it to the cancellation of the October 1st Independence Day parade by President Bola Tinubu. Now, speaking to Daily Trust yesterday, ìyẹn source wọn, a source brief to the investigation said the report had been submitted to the president. He said a decision by the president on the report will allow further action. Those who were tasked to investigate the involvement of the officers have concluded their job and they have submitted the report to the president, who is also the commander-in-chief of the armed forces, the resource revealed. Asked to give an insight into the content of the report. Àwọn akọ̀ròyìn wá bi léèrè pé kí ló wà nù nǹkan lọ submit gan. Ó ní òun ò ní lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n tí ń bẹ̀ ń bẹ̀ ni wípé gbogbo àwọn officer tí wọ́n detain, tí wọ́n ṣì wà níbi tí wọ́n detain wọn sí, pé wọ́n jẹ̀bi o, pé wọ́n ti mú wọn báyìí lọ. Ẹ mọ̀, ọ̀tọ̀ ní kéèyàn fẹ́ múyàn kó múyàn báyìí, kéèyàn múyàn báyìí. Wọ́n ní wọ́n mú wọn báyìí ni, báyìí ni wọ́n ṣe mú wọn. Kódà níbi tí wọ́n tún sọ̀rọ̀ yẹn dé, wọ́n ní major general tó wà ń bẹ̀ tí wọ́n mú pẹ̀lú wọn, wọ́n ní tó ṣẹlẹ̀ sí major general yẹn ni pé ó gbọ́ wípé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba, pé kò ń ṣe pé bóyá ó really involve nínú ẹ̀, pé bọ̀ ó gbọ́, ṣùgbọ́n kò report fún defence headquarter tí wọ́n fi mú òun tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n gbogbo àwọn tó kù, wọ́n ń bẹ lákòlò. Ẹ máa gbọ́ o. All I can tell you is that the officers were indicted and they will be sanctioned Accordingly when the president gives his nod. Although I don't also know whether they will be court-martialed. Bóyá ilé ẹjọ́ àwọn ọmọ ológun wa ní wàá gbẹ́jọ́ wọn, ó lóun ò tí ì lè sọ, àbí wọ́n kàn máa sanction wọn straight. Ó ní ṣùgbọ́n gbogbo wọn, wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ẹ mọ̀ wá gbọ́ o, ibi tí mò ń lọ gangan ni mo dé yìí o. Now they will face sanction in line with the military standard procedure. President told coup attempt real. Ẹ gbọ́ bẹ̀ yẹn, wọ́n sọ fún president, ààrẹ Tinubu, wípé coup tí wọ́n fẹ́ ṣe is real, kì í ṣe pé ṣeréṣeré o, pé Ọlọ́run ló ní kásìrí ṣe kí ni kásìrí ó tú o. N tá à ń wí kọ́ yìí làbá mọ́ wí. Àwọn àwo wa ló wá finance ìta lọ, àwọn àwo ló kówó lẹ̀. Ẹ mọ̀ pé tí coup bá fẹ́ wáyé, ó mọ̀ ń láwọn abẹnugan kan. Ẹ jẹ́ ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀. Also speaking to our correspondent yesterday, a highly placed source at Presidential Villa also confirmed the military had briefed the president on its investigation. The military authorities briefed Mr. President that it is the attempt to stage a coup. Wọ́n ti sọ́fà rẹ̀ plainly, automatically. N tó ń bẹ́nu report ni wípé wọ́n ti confirm pé wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu. Even tẹ́ ẹ̀ bá gbàgbé ìgbà táṣìírí yẹn tú, wọ́n ní àwọn tí wọ́n target, tí wọ́n fẹ́ pa yẹn lọ́jọ́ yẹn ni president, vice president, senate president, speaker. Gbogbo àwọn yẹn, wọ́n mark wọn wípé wọ́n pa wọ́n ni. Ṣùgbọ́n thank God, àbí kí la fẹ́ sọ, wọ́n sáà succeed, àṣírí wọn tú nígbà tí ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti sọ plainly fún ààrẹ Tinubu wípé àwọn aráàbí fẹ́ ṣe kínni, wọ́n fẹ́ gbàjọba ni o. Pẹ̀lú ìwádìí táwọn ṣe, pẹ̀lú report tí wọ́n gbé fáàrẹ̀, wọ́n fẹ́ gbàjọba ni. Torí ọ̀rọ̀ yẹn ò tí ì kúrewére gbò ẹgẹ́ tẹ̀yìn èèyàn. Now ẹ wá máa gbọ́ o, ẹ máa gbọ́ o. The brigadier general among them was picked because it was discovered that he was aware of the plot but did not report it. The source n tó fi kan major general ní tiẹ̀. The special adviser to the president on information and strategy, Bayo Onanuga, and special adviser to the president on policy communication, Daniel Bwala, could not be reached. Now ilé ìwé ìròyìn tó wá gbé ìròyìn jáde, wọ́n ní wọ́n gbìyànjú kán báwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀, ṣùgbọ́n wọn ò rí wọn bá sọ̀rọ̀. In tó ṣàwà ń di investigation yẹn báyìí ni wípé wọ́n ti submit ẹ̀, wọ́n dẹ̀ ti confirm fún ààrẹ. Bó kàn ti yẹ pé wọ́n ń dà á pé ń ta presidency deny yẹn pé kò sí ẹgẹ́ẹ̀tì wọn ní fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. Likewise, àwọn ológun náà, wọ́n deny yẹn gẹ́gẹ́ bí report èyí tí Daily Trust tí wọ́n ṣe kíni, tí wọ́n gbé jáde. Ọ̀rọ̀ àwọn ọmọ ológun tá à ń sọ lọ yìí, ó jọni lójú. Iléeṣẹ́ ológun gan ti wá sọ̀rọ̀ gangan fúnra wọn báyìí, tí wọ́n ń confirm ẹ̀ wípé tòótọ́ ni wọ́n fẹ́ lé ààrẹ Tinubu, wọ́n fẹ́ lé kú ìjọba. Ọ̀rọ̀ Nàìjíríà gan ń súyàn báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìjọba dẹ̀ máa sọ̀rọ̀, wọ́n á ti mú tọ̀rọ̀, kò ní jọ bí irọ́, kò ní jọ kan. Àwọn tí wọ́n ní kò rí bẹ́ẹ̀ in the first place ni wọ́n wá ń confirm ẹ̀ pé tòótọ́ ni wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba o. Now ẹ wá wo ohun tuntun wá ṣe ń sìn. Defence headquarter ni ọ̀rọ̀ ti jáde o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn ọmọ ológun yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n sáré fún yín lóníbélé ń já ẹ kẹ́ẹ̀kan kẹ́ ẹ rórúkọ wọn. Ẹni àkọ́kọ́ tí wọ́n kọ ni brigadier general. Wọ́n ní one brigadier general, one colonel, lieutenant colonel mẹ́rin, major márùn-ún, army captains méjì. Bákan náà, wọ́n ní lieutenant commander navy ẹyọ kan. Ẹ wá máa wo squadron leader air force ẹyọ kan, army lieutenant ẹyọ kan. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa gbọ́ o. Brigadier General Musa Abubakar Sadiq láti Nasarawa, wọ́n ní 44 regular course. Colonel Ma Maaji, Niger State nìyẹn ti wá. Lieutenant Colonel S Bampa, ìyẹn láti Bauchi. Lieutenant Colonel Aa Ayatu láti Kaduna. Lieutenant Colonel Dagna láti Plateau. Bákan náà, Lieutenant Colonel M Alimakura. Ṣé ẹ rántí àwọn Alimakura? Ìgbà tí ròyìn yẹn jáde ńgbà yẹn, àwọn family Alimakura, former governor ni wọ́n ní wọ́n kẹ́mi sókè pé ah, sáwọn ò dáràn báyìí, ọmọ àwọn ń bẹ ń bẹ. Alimakura yẹn lélẹ́yìí o, direct láti iléeṣẹ́ ológun òun rèé o. Wọ́n ní Major AJ Ibrahim láti Gombe. Ah, Àwọn ará òkè ọya ní gbogbo wọn o. Major General Jida láti Katsina, Major Ma Usman láti Abuja FCT, Major D Yusuf Gombe àti Major I Dauda láti Jigawa, Captain I Bello láti DSSC 43. Wọn kàn tí wàá sọ̀pínlẹ̀ tó ń ti wá. Captain A Yusuf náà ń bẹ́ẹ̀, Lieutenant SS Felix, wọ́n ní DCC. Bákan náà, Lieutenant Commander DB Abdullahi, Navy, àti Squadron Leader SB Adamu, Air Force. Gbogbo wọn nìyẹn. Ṣé ẹ ti rí báyìí? Ìtìjọba deny in the first place, àṣírí tú wọn. Kódà wọ́n sọ débi pé wọ́n fẹ́ yámútu ààrẹ, yámútu speaker, yámútu vice president, yámútu senate president. N tá n bò látijọ́ yìí, ó ti tú jáde. Ṣùgbọ́n wọ́n ní wọ́n máa kóòtù máa ṣe àná máa gbé wọn lọ. Bóyá ẹjọ́ kú náà máa dá fún wọn báyìí, àkútì mọ̀. Ìyẹn nìyẹn lápá bẹ̀ yẹn. Kò nídìí ká máa parabolate lórí ọ̀rọ̀ bẹ̀ yẹn. Ibi tí ọ̀rọ̀ coup bí wọ́n fẹ́ gbàjọba, wọ́n fẹ́ lé ààrẹ Tinubu kú àbí wọ́n lé kú o, ibi tí yẹn sì dé nìyẹn. Ẹ wá já mọ́ ń wòran, ká wá wo ohun tí ó jẹ́ àbájáde, ká wo ìjìyà tí wọ́n fẹ́ fi jẹ àwọn tí wọ́n plan coup, àti major general o, àtàwọn officers tó kù o. Kódà níbi tí tẹ́ ẹ̀ bá gbàgbé report tó jáde nígbà yẹn pé àwọn tó pọ̀ jù náà, àwọn tó plan coup yẹn, wọ́n ní àwọn tó wá láti ọ́fíìsì NSA, National Security Adviser. Wọ́n ní captain bẹnu wọn, gbogbo wọn bẹnu wọn tí wọ́n ṣàjọ plan, ṣùgbọ́n àṣírí wọn ṣe kínní, ó tú. Now, ẹ wá jẹ́ kí n lọ sọ́dọ̀ ọ̀rọ̀ olórí àwọn ọmọ ogun tó ń coordinate ọmọ ogun Amẹ́ríkà ní orílẹ̀-èdè Áfíríkà. Wọ́n sọ̀rọ̀ o, torí ẹ máa rí i pé látìgbà tí wọ́n ti announce wípé ìjọba Amẹ́ríkà ti ṣetán o, wọ́n ti conclude pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n fẹ́ wá gba Nàìjíríà lẹ́ o, working group èyí tí wọ́n jọ tọwọ́ bọ̀ wí àdéhùn wípé àwọn ti ṣetán láti ṣẹ́gun èmi ní Boko Haram ní, èmi ní ISWAP ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń dùn nínú, àwọn èèyàn ń dùn pé Amẹ́ríkà kàn ti ẹ̀ gborí wọlé, pé wọ́n ṣetán láti. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà làwọn kan ń sọ̀rọ̀ àlùfànṣá wípé Amẹ́ríkà o, wọ́n fẹ́ wá gba property wa ní ilé epo wa náà fẹ́ wá gbà, gold wa ni wọ́n fẹ́ wá wà, àwọn kan ní crude oil ní. Oríṣiríṣi ọ̀rọ̀ sáà ń jáde. Ẹ sì mọ̀ pé kò sẹ́sẹ̀ ń bẹ̀ kéèyàn ó sọ tí ó bá wà nínú ẹ̀, kò sẹ́ni tí ó mú yàn pé yàn ṣe sọ tó wà lọ́kàn. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ ọ̀gá àwọn ọmọ ológun tó ń coordinate Africa region, ẹ máa rí i pé tẹ́lẹ̀ Amẹ́ríkà ní base ní Niger, ṣùgbọ́n gbà tó lógun dìtẹ̀ gbàjọba ní Niger, wọ́n lé wọn kúrò mẹ́, wọn láwọn ò fẹ́ American whatever kankan máa ń lu àwọn, wọ́n lé wọn kúrò mẹ́. Ṣùgbọ́n ọ̀gá ológun yẹn wá sọ̀rọ̀ pé oríṣiríṣi làwọn ti ń gbọ́ wípé opportunity torílẹ̀-èdè Nàìjíríà ní pé one in a lifetime. Now, one of their congressman ó sọ̀rọ̀, ìyẹn Riley Moore. Riley Moore ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn wípé ṣe é opportunity tí agreement tí àwọn ṣe pẹ̀lú Nàìjíríà yìí, collaboration tí àwọn ti bẹ̀rẹ̀ pẹ̀lú Nàìjíríà yìí láti darapọ̀ mọ́ wọn, láti bá wọn jagun ṣẹ́gun àwọn eṣin òkọ́kú tí ń dàlú láàmú. Wọ́n ní òun ló sọ, ó ní irú opportunity yẹn one time in a lifetime ni, wípé torí ẹ̀ ló jẹ́ kínú àwọn dùn pé Nàìjíríà kan tiẹ̀ gbà, wípé kò sí nǹkan kan táwọn fẹ́ mú Nàìjíríà, wípé the only thing táwọn kan wà after ni àwọn kinní burúkú yìí, ICC. Wọ́n ní tẹ́ ẹ bá wò ó pé ó ti pẹ́ táwọn ti ń fèsì wàhálà ICC, àwọn lọ Iraq, àwọn lọ gbogbo ẹ̀, pé káwọn lè eliminate wọn torí àwọn ọmọ threat tí wọ́n jẹ́ fún ìran àwọn èèyàn lórí ilẹ̀ gbogbo ayé. Now, ẹni tó wá jẹ́ ọ̀gá àwọn ológun Amẹ́ríkà, ìyẹn African Deputy Commander, ó wá bá àwọn akọ̀ròyìn, ó bá wọn sọ̀rọ̀ lórí ìfọwọ́sowọ́pọ̀, collaboration wọn pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ó tún sọ, ó ní kì í ṣe Nàìjíríà nìkan làwọn collabo pẹ̀lú bọ̀. Ó mẹ́nu kan ọ̀rọ̀ ti Nàìjíríà gan, ó sọ ó deep dáadáa. Yẹn Lieutenant General John Brennan òun lorúkọ ẹ̀. Ó sọ, ó ní báyìí tí ọ̀rọ̀ agreement ti wọ̀, tí collaboration ti ṣẹlẹ̀ láàrin Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní ara àwọn opportunity tí Nàìjíríà máa ní lélẹ̀. Ó ní wọ́n máa ní access sí àwọn intelligent sharing àwọn, pé first hand information àwọn máa máa fún àwọn ọmọ ológun Nàìjíríà. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó ní wọ́n máa ní access sí àwọn nǹkan ìjà ogun, pé kò sí restriction kankan báyìí, pé wọ́n mọ̀ fún wọn ní gbogbo ohun tí wọ́n bá nílò.
Tí wọ́n fi ṣẹ́gun àwọn kinní burúkú yìí. Ìyẹn ìkan. Ó tún wá sọ, ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ẹ mọ̀ gbọ́ o. Ó ní, ẹ jẹ́ n sáré ka àwọn nǹkan kan tó kọ́ mi. Ó ní, as part of our broader American push to work with African militaries to go after Islamic State linked militants. Ẹ máa gbọ́ o. The Pentagon has kept open line of communication with militaries in junta-led Sahel country of Burkina Faso, Niger, Mali. Ṣe gbọ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Now, ẹni yìí sọ̀rọ̀, ó ní ṣe rí Burkina Faso bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, Niger báwọn ṣe ń wò báyìí ṣe ń wò wọ́n yẹn, Mali yẹn, pé àwọn ń ṣe intelligent pẹ̀lú wọn, pé tẹ́ bá rí wọn pé wọ́n ń bá wọn kíní burúkú yẹn jà, wọ́n ń conquer, pé àwọn nìkan kọ́ ni wọ́n dá ṣe. Àwọn fighter intelligence kan wà táwọn ń share pẹ̀lú wọn, òun ni wọ́n fi ń rọ́wọ́ mú tí wọ́n fi ń jàjà yẹn. Ó wá padà sórí ọ̀rọ̀ ti Nàìjíríà. Ó ní sẹ́ rọ́rọ̀ ti Nàìjíríà, ó ní ó tún yàtọ̀ dáadáa, pé ìyàtọ̀ tó dé wá wà ń bẹ̀rẹ̀ ni wípé ìfọwọ́sowọ́pọ̀ àjọṣepọ̀ torílẹ̀-èdè Nàìjíríà àti Amẹ́ríkà táwọn ti jọ ní báyìí. Ó ní àwọn orí ọ̀fẹ́ tí Nàìjíríà ó máa wá ní, gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú, ó ní wọ́n máa ní orí ọ̀fẹ́ sí àwọn intelligent information kan táwọn máa share pẹ̀lú wọn. Ó ní kò sí nǹkan kan tó ń restrict àwọn sìn, àwọn máa share pẹ̀lú wọn. Wọ́n máa l'access sí àwọn weapons lóríṣiríṣi, àwọn technology lóríṣiríṣi tí wọ́n fi lè dojúkọ àwọn kìíní, pé àwọn information tí Nàìjíríà máa lò tí wọ́n fi máa lọ strike. Tẹ́ bá dẹ̀ wò, ẹ máa rí pé military strike Nàìjíríà ń sìn ó ti high, ó dẹ̀ accurate gan. Ẹ̀yin ẹ wò yìí tí wọ́n lọ ṣe ní Kwara, nífẹ̀ẹ́ lódùn Èédú local government nípínlẹ̀ Kwara. Hundreds of àwọn kinní burúkú yìí ni wọ́n pa, gbogbo camp wọn ni wọ́n ṣe kíni, ni wọ́n dàwó, ni wọ́n rún lulẹ̀. Now, ó wá débì kan o. Ó tẹ̀síwájú náà rẹ̀. Ó ní tẹ́ bá wò, wọ́n lé àwọn kúò ní Niger. Ó ní kò sí wàhálà ń bẹ̀. Ó ní bọ́n ṣe láwọn kúò ní Niger yẹn, pé ní báwọn ṣe wá wà yìí nsìn, lẹ́yìn pé àwọn collabo pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, pé àwọn ò ní, pé kò sínú vision àwọn pé àwọn fẹ́ lọ dá base kan lẹ̀ sí ẹni West African country, pé àwọn fẹ́ wà ńbẹ̀ káwọn kan dúró pẹ́pẹ́. Ó ní kò sí, àwọn ò ní mission láti wà níbì kan pẹ́pẹ́pẹ́pẹ́ lọ. Ó ní mission táwọn ní sìn ni wípé àwọn orílẹ̀-èdè táwọn bá ti jọ lájọṣepọ̀ pẹ̀lú, káwọn tètè bá wọn ja àwọn nǹkan yẹn, gbogbo nǹkan tí wọ́n bá nílò káwọn fi ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè ṣàṣeyọrí. Eléyìí wá túmọ̀ sí wípé gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé kiri pé à wọ́n fẹ́ wá gbépo wa ní, wọ́n fẹ́ wá gba gold wa ní, mineral resources wa ní wọ́n fẹ́ gbà, ṣe rí pé ọ̀rọ̀ yìí ti ń clear báyìí? Kò sí ẹ̀rù kankan fẹ́nì kankan. Wọ́n láwọn ò ní interest kò kàn tiẹ̀ sí pé even drone base gan lásán, wọ́n láwọn ò ready àti dálẹ̀ sẹ́ni wuyẹ̀, dépò pé àwọn tó wá ń gbé kiri ẹnu pé à wọ́n fẹ́ wá dálẹ̀ sí Nàìjíríà ní, wọ́n fẹ́ wá ṣe kinní kan. Ní táwa sáà mọ̀, táwa fẹ́ tó wù wá ni wípé k'Amẹ́ríkà bá a lọ́wọ́ sí kinní kó lè yá. Torí ẹ̀ mo gbé òṣùbà káre fáwọn ọmọ ológun Nàìjíríà fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe báyìí lọ́wọ́lọ́wọ́. Now, ọ̀gá ológun wa tẹ̀síwájú, ó ní US Nigerian cooperation going forward we involve the whole gamut of intel sharing, tactics, gbogbo ọgbọ́n tí àwọn ọmọ ológun wọn mọ̀ lò tí wọ́n mọ̀ tẹ́lẹ̀, wọ́n á tún máa share pẹ̀lú wọn. Ẹ mọ̀ tó gbà, ó ní techniques, àwọn ọgbọ́n àtinúdá, àwọn ìlànà tí wọ́n gbọ́dọ̀ mọ̀ lò, àwọn máa share pẹ̀lú wọn, tó jẹ́ wípé aráàlú kankan ò fi ní fara gbá ń bẹ̀. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ táwọn ológun Nàìjíríà tó bá ní wọ́n fẹ́ lọ suppression mi gàgà, àwọn air force, wọ́n ní ah, mistake wáyé o, àwọn abúlé kan wọ́n ti pa wọ́n run o, pé kò ní sírù yẹn, accurate ibi tó yẹ ká target gangan ní nǹkan tí wọ́n fẹ́ jù ló máa lọ. Ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní procedures as well as enabling them to procure more equipment. Ẹ ti gbọ́? Now, ìsìn, there is nothing hindering us to get everything we need láti kojú àwọn kìnìún burúkú yìí. Torí ẹ̀ lẹ́fẹ̀ẹ́ rí i pé success ń wáyé. Ó tún wá sọ, ó ní tẹ̀ bá gbàgbé, àwọn kó nǹkan díẹ̀ wọlé láìpẹ́, pé ọ̀pọ̀lọpọ̀ sì ń bọ̀ sí i. The impact of those strike so far, ìyẹn èyí tí wọ́n jù ń jò ní, wọ́n tún ṣàlàyé lórí ẹ̀. Now, kí ló jẹ́ kí mọ̀ọ́mọ̀ mú part wà ní wípé torí rumour lóríṣiríṣi, torí rumour ẹnìkan kan tí ẹ sọ, ó ní interest tí Donald Trump tó ní nínú Nàìjíríà, pé ìgbà tí ọlọ́mọ rán sí Nàìjíríà ni o, that we must not misuse it. Tẹ́ bá dẹ̀ rí one of their congressman náà, Riley Moore ti wá sí Nàìjíríà, ó ti káàkiri many places, ó wà ní àwọn committee tí wọ́n jọ ń ṣe meeting tí working group yìí tó fi ṣe achieve. Ẹni tó dẹ̀ jẹ́ national security adviser Nuhu Ribadu, àwọn náà gbìyànjú. Now, àdúrà táwọn gbà fún wọn báyìí ni wípé kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n ṣàṣeyọrí, káṣeyọrí ó ṣe kíni, káṣeyọrí ó wá, kò sí bẹ̀rù gbogbo kankan fẹ́nikẹ́ni. Àdúrà mi fún gbogbo àwọn ọmọ ológun Nàìjíríà àti gbogbo àwọn tí wọ́n wà ń di àwọn tí wọ́n ń dojúkọ àwọn ọ̀daràn yìí ni wípé Ọlọ́run á tì wọ́n lẹ́yìn, wọ́n á dẹ̀ ṣàṣeyọrí. Gbogbo àwọn tí ò jí agbádùn, wọ́n mọ̀ fi kú ṣèrè jẹ lẹ́yọ kọ̀ọ̀kan ni lágbára Ọlọ́run. Àlàáfíà ó sì jọba káàkiri ìlú. Eléyìí mo ní kí n fi tó ẹ̀yin èèyàn létí gẹ́gẹ́ bí ìlérí wa pé a máa máa fún yín bàbá ṣe ń rà wọ́n nínú information tuntun, a mọ̀ fún yín. Ẹ tún bá wa share bẹ́ẹ̀ ṣe ń bá wa share, ẹ já ọ̀rá bá mọ́ báyìí. Báwọn tuntun míì bá tún tẹ̀ wá lọ́wọ́, a tún gbìyànjú ká tún ṣe kíni, ká tún fi tó ẹ̀yin èèyàn wa létí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tì wá lẹ́yìn lórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn, látòrí YouTube ní Facebook ní TikTok ní yà, àtìlẹ́yìn yín tá à ń rí bẹ́ẹ̀ ogo ọ̀ntì ọ̀. Mo gbóṣùbà káre fún yín o, ẹ ṣé o. Ẹ tún mọ̀ tì wá lẹ́yìn, ẹ bá ṣí àwọn fídíò wa. Bẹ́ẹ̀ bá sì ń darapọ̀ mọ́ àtúnjẹ́gbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ rí fídíò wa, ẹ má gbàgbé láti follow wa lórí Facebook, láti follow wa lórí TikTok, orí YouTube náà ńkọ́, ẹ subscribe sórí ìkànnì wa kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn informative program, informations, update lóríṣiríṣi tá a mú wa fẹ́yìn èèyàn wa. Fún ti sáà yìí kò ní jù báyìí lọ, a tún pàdé ńgbà míì. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.